Ọmọ Ṣaléwá.
Nǹkan tí ìfẹ́ nù téèyàn bá ti ń pè Ṣaléwá báyìí, kó mọ̀ fi gbégélé gbégélé, kó mọ̀ fi sí i. Àwọn tèmi gán gbòòrò, wọn ò pè Ṣaléwá mọ́, kán mọ̀ pé gbégélé sí i.
Ìyàwó mi, má bínú, dákun, má bínú. Àmọ́láre atọ́bẹ̀ ẹ̀fọ́, oúnjẹ mi ni.
Akànnì.
Èmi nìkan oúnjẹ mi ni.
Akànnì.
Àlọ́ ṣeun, mò ń bọ̀, jẹ́ kí n wá yípo kí n wá lọ jẹun, kí wọ́n bá wí lónìí.
Sí òsì.
Kí nù?
Ẹ fẹ́ jókòó?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹun. Ẹ má jókòó. Ìgbà tẹ fẹ́ jókòó báyìí, ẹ ti gbà pé ẹ̀wẹ̀ láàárọ̀ tẹ fi jáde. Àgúnlẹ̀ lábọ̀rọ̀, ẹ lọ wẹ̀, kẹ bomi ara, kẹ wá fọkàlẹ̀, ẹ wá fọkàlẹ̀.
Ìyàwó mi. Orí rẹ ọkàn kè, èmi nìkan ọmọ tó fi tèmi, ìyàwó mi. Bọ̀ bí o sì rí lọ wẹ̀ kí wọ́n á dé kí wọ́n á yé kiri. Ẹyà mi. Ọmọ sàlẹ̀ ó di kó tiẹ̀. Ọlọ́run ṣe mọ̀.